A dúpẹ́ fún Olódùmarè ọba, ọba alágbára lórí ohun gbogbo, olùpèbùbù ẹ̀dá, olùpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n, ìmọ̀, òye pẹ̀lú làákàyè. A dúpẹ́ pé Olódùmarè tún jẹ́ ká pàdé lórí ètò Ìwé Àkàgbádùn fún tọjọ́ tòní. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akọ́kùnrin, akóbìnrin, akọ́mọdé, akágbà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Tòfò tàrùn yóò máa gbénú gbẹ́wò wá, togo tọmọ yóò yálé wá bá gbogbo wa. Ẹ kú lé o. Tó ìbàrẹ̀ Olódùmarè, ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà. Ẹ dákun, ẹ má jẹ ohun mi o, torí iṣu sísun kì í huná, bẹ́ẹ̀ ni èkúkú iṣu kan báyìí kì í hàn bẹ̀. Ẹbọ jíjẹ kì í hungún, òkú jíjẹ kì í hàn àkàlà. Mojúbà o, ìbà pẹ́tẹ́lẹ̀ ọwọ́, ìbà pẹ̀tẹ̀lẹ̀ ẹsẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tí kò wúru tó fi dé pọlọ ìtàn. Olódùmarè, ìbà rẹ o. Níbo là ń lọ lórí ètò fún tọjọ́ tòní? Fáfàní ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ ń bá ètò Ìwé Àkàgbádùn pàdé lórí afẹ́fẹ́. Lórí ètò yìí la ti máa ń ka àwọn òwe Yorùbá aládùn oríṣiríṣi fúnra wa, tí kò sí ìyàtọ̀ láàrin adùn àti adùn oyin. Ìwé tá a sì ń kà fúnra wa lọ́wọ́, tá à ń fi ń jẹ̀gbádùn, tá à ń fi ń sọ̀rọ̀ àjìjà lọ́wọ́lọ́wọ́ báyìí ni ìwé tí bàbá wa olóògbé D.O. Fágúnwà tí wọ́n kọ nígbà ayé wọn, tí wọ́n pe àkọlé rẹ̀ ní Igbó Olódùmarè. Rèmí rèmí dòredò, Igbó Olódùmarè. Ìwé yìí là ń kà lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí ó jẹ́ tí a ń kà nínú ìwé náà. A ti ka àkọ́kọ́ àti ẹ̀kejì sẹ́yìn. Fábọ̀ lẹ́yìn tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ lọ sí orí àwọn péjì wa, bóyá lórí Facebook àbí YouTube channel wa tàbí lórí Instagram. Ẹ search fún Oyọlọ́hun 88. Ẹ kẹ́ lọ síbẹ̀, ẹ máa rí àwọn ìkíní àti kejì tá a ti sẹ́yìn, episode 1, episode 2, ẹ máa rí bẹ́ẹ̀. Episode 3 lè tàn ṣe lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láìkan, mo níbi tí à ń lọ kò jìnnà, ibi tá à ń yà ló pọ̀. Àròjọ mùsùlùkùn. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, Oyọlọ́hun Nùdí ní Àgòrò. Èmi lọ́mọ àgòrò bọ́gun bọ́ọ̀lù, ọmọ ẹgbówó fèké ẹgbóbì fósìkà, ẹni kó sùrù ẹnu ẹ̀ka gbọ́ tó bá yanu kó tó ibi burúkú ló ń bọ́ sẹ́nu babalá bàbá wọn. Àgòrò ọmọdèjì, ọmọ owó ìyọ́wọ́n tó ń fọwọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ sí. Èmi lọ́mọ Adéwùyí, Adéwùyí ọmọ amọ́lẹ́gbẹ́. Ẹ̀kú ìkàlẹ̀. Ìwé Igbó Olódùmarè, mo lọ pé ẹ gbàgbé ibi tí a bá ìwé náà dé ní àyájọ́ ọjọ́ ìjẹjọ, èyí ní lọ́jọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá, níbi tí ẹni tí àkàrà ògún bá lálejò ti sọ pé àkàrà ògún yọ sóhun. Ó tẹ fìlà rẹ̀ síwájú, fìlà rẹ̀ rí kọ́ńgọ̀ bí ẹnu ẹyẹ. Ibi tá a bá dé ibẹ̀ nu. A bẹ̀rẹ̀ ìwé náà ní kíkà báyìí tó ra àwọn ọjọ́ mùsùlùkùn. Ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ ìwé yìí ní kíkà lónìí, òun ni àkọlé rẹ̀ jẹ́ Olówó Ayé lọ sí Igbó Olódùmarè. Olówó Ayé, èyí ni bàbá àkàrà ògùn. Olówó Ayé lọ sí Igbó Olódùmarè. Rèmí mi rèmí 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 dòredò, rèmí mi rèmí, olówó ayé rèmí lọ sí igbó rèmí rèmí dòredò Olódùmarè. Ìgbà tí mo ti rí àkàrà ògùn ni mo ti mọ̀ pé iṣẹ́ ńlá bẹ̀rẹ̀. Mo kọjú sí ìyàwó mi, mo ní, ìyàwó mi o, nǹkan dé. Òun náà sì dá mi lóhùn, ó ní nǹkan kan kò dé baálé mi, múra sí i, Ọlọ́run ọba náà yóò sì ràn ọ́ lọ́wọ́. Mo mọ̀ pé iṣẹ́ rẹ pọ̀, ṣùgbọ́n ṣíṣe ni iṣẹ́. N ó tọ́jú ilé rẹ, n ó tọ́jú ọ̀nà rẹ, n ó tọ́jú ọmọ, n ó wá oúnjẹ pàtàkì sí ọ ní ọ̀nà ọ̀fun. Ìgbà tí ìyàwó mi wí báyìí tán, èmi náà dá lóhùn, mo ní mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ fún àmọ̀ràn ńlá yìí. Mo mọ tìrẹ bẹ́ẹ̀, n ó máa báṣẹ́ lọ.
Èmi ọkùnrin ni mo wí bẹ́ẹ̀. Ìwọ máa ṣiṣẹ́ rẹ lọ, kí èmi náà máa ṣe tèmi. Ọkùnrin ń bẹ lára mi, bẹ́ẹ̀ ni obìnrin ń bẹ lára rẹ. A ò fi ìgbádùn ilé wa hàn lónìí fún àlejò wa. Alágbára ní iyì lójú àwọn ọmọ ènìyàn, ṣùgbọ́n ọ̀lẹ ọkùnrin òtúbáńtẹ́ ènìyàn ní lójú àwọn obìnrin. Mo wọlé, mo kó ohun kòwé jọ, mo gbé àga, mo jókòó ti tábìlì, mo sì gbé àga kan sí ẹ̀bá tábìlì náà. Lórí eléyìí sì ni ọ̀rẹ́ mi náà jókòó lé. Èyí ni àkàrà ògùn àbólóúnjẹ kú. Àkàrà ògùn bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ, ó ní, ìwọ ọ̀rẹ́ mi, nígbà tí ó di ọdún 25 tí bàbá mi dé inú ayé ni ó múra ní òwúrọ̀ ọjọ́ kan báyìí tí ó gba igbó abàmì kan lọ lẹ́bàá ìlú wa láti lọ ṣe ọdẹ. Àwọn ará ìlú wa a máa pe igbó náà ní igbó Olódùmarè, nítorí ibi tí ó ní ẹ̀rù gidigidi, ibi tí ó ní ẹ̀rù gidigidi ni. Àwọn ọdẹ pàápàá bẹ̀rù igbó Olódùmarè ju igbó irúnmọlẹ̀ lọ. Òfin gan-an sì ni nínú ìlú wa pé ọdẹ tí kò bá tí ì pa erin tí kò gbọ́dọ̀ lọ sí ibẹ̀ lọ ṣe ọdẹ, nítorí ibẹ̀ ni ibùgbé ìyanu. Ibẹ̀ ni àwọn ẹyẹ tí ń fọhùn ènìyàn, tí àwọn ẹranko ń ta ọjà fún ara wọn, tí ogunlọ́gọ̀ igi kò ní gbòǹgbò síbẹ̀síbẹ̀ tí ara wọn tutù níní, tí ewé wọn sì dúdú mìrìnmìrìn. Èkúté tóbi ju òkété, ìgbín sì tóbi ju ìjàpá nínú igbó Olódùmarè. Àwọn ẹbọra lágbára àti àwọn jàgídíjàgan àǹjọ̀nú ni wọ́n sì jọ ń jùmọ̀ ṣe ọ̀rẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ejò alákọ̀rí gbogbo a tún máa dẹ́rù ba àwọn ọdẹ, nítorí ibẹ̀ ni ilé olórí ejò ayé gbogbo. Òjòlá ìbínú ni orúkọ rẹ̀ ń jẹ́. Kí bàbá mi tó kúrò ní ilé, ó pa itú ọdẹ, nítorí ogunlọ́gọ̀ òǹdè ni ó sán mọ́ ìbàdí. Ọmọ ìka ọwọ́ rẹ̀ sì kún fún òrùka àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ ni màálù 6 ni ó fi ṣe sàárà nínú ilé wa. Bàbá mi pe àwọn oníṣègùn ìlú wa jọ. Ó wá oúnjẹ fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni egbòogi àtìrandíran sì kún ilé wa kìtìkìtì. Fún odidi oṣù 6 ni òun fi ń sá kiri nítorí ọ̀ràn igbó Olódùmarè yìí. Nítorí ẹni tí ó bá lọ kì í padà bọ̀. Wọn a máa ti ọwọ́ ẹbọra dí ọwọ́ ẹbọra. Ha! Alápọn ni bàbá mi ṣe. Ọkùnrin ju ọkùnrin lọ. Olówó ayé pọ̀ lọ́kùnrin. Ní ọjọ́ tí bàbá mi múra igbó ọdẹ yìí tán, tí ó di àtipínyà pẹ̀lú àwọn ìbátan gbogbo, gọ́ngọ́ sọ nílé wa. Àwọn oníṣègùn péjọ sí yàrá. Àwọn ọdẹ apẹ̀rín péjọ sí ọ̀dẹ̀. Àwọn ọmọdé ságun òkè àjà lọ. Onírúurú ènìyàn ń bẹ lẹ́yìnkùlé. Ewúrẹ́ sáré, ewúrẹ́ kọjá ìloro. Obìnrin ń sọkún, ọkùnrin ń sọkún. Gbajúmọ̀ kò lè sọ̀rọ̀. Bọ̀rọ̀kìnní fajúro. Ọkùnrin ń sọkún. Ṣùgbọ́n bàbá mi múra bíi jagunjagun ìlú òyìnbó. Ó di ògùn mọ́ra bíi babaláwo. Ó rìn bí ẹni tí ń lọ ja ìjàkadì. Ó sì dúró bí ìgbà tí àwọn ọlọ́pàá bá dúró níwájú olórí wọn. Nígbà tí ó di àkókò àti lọ gan, ó pe gbogbo ilé jọ. Ó sọ̀rọ̀ fún wọn, ó wí pé ọjọ́ náà pé lónìí wàyí Tí wọ́n lọ síbi tí àwọn alágbára ń lọ, sí ibùgbé àwọn abàmì ẹ̀dá, sí ibi tí ó ṣókùnkùn dúdú lójú mi. Wọ́n ò fi àlàáfíà sílẹ̀ lẹ́yìn, wọ́n ò wọlé tọ̀ ìjọ̀gbọ̀n lọ. Ṣùgbọ́n ìṣòro ni bàbá ìṣúra. Orúkọ rere dára ju ìyàwó tuntun. Bí mo bá fi ara da ìṣòro tí ò ní, n ó rí ìṣúra ti ẹ̀yìn ọ̀la. Bí mo bá ti igbó Olódùmarè dé tayọ̀tayọ̀, orúkọ mi yóò pẹ́ láyé gidigidi. Iléeṣẹ́ kan darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn náà ká wo nǹkan tán ní fún wa.
Kí n gbọ́ ọ̀pá àbò, ọ̀pá àbò abámijọ, ọ̀pá àbò, ẹ̀yìn dídùn ò sí mọ́, jẹ̀dí tí wọ́n gbọ́, àmọ́kùnrin dúró digbí, ọ̀pá àbò.
Iná gorí ilé fẹ́jú kẹ. Ìjímèrè rọ́kì tí ó fìrù yọ̀yọ̀. Gbogbo aláfẹ́ ọ̀tọ̀nkùlú ìlú ló ń gbóṣùbà kíra fún ọ̀pá àbò herbal mixture. Panko pí egbògi ìbílẹ̀ tá a fìmọ̀ ìjìnlẹ̀ òde òní gbé kalẹ̀. Kò sí sìmẹ̀sìmẹ̀ lójú iṣẹ́ fọlọ́mọ ọkùnrin tó o bá ti rí ọ̀pá àbò. Ẹ̀yìn ríro, ẹ̀yìn dídùn. Kí gbàrúkú ọmọ roni gororo tí mọ́mọkùnrin dakú rẹ̀ tẹ̀. Ọ̀pá àbò ni ó fi kojú ẹ̀. Ó tún máa ń mára gbọ́ fẹ́fẹ́ rẹ̀ ńlẹ̀. Ó wúlò fún tọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbàlagbà. Ó dára fóbìnrin tí nǹkan àlejò rẹ̀ bá ń ṣe ségesège àbí tí ò wá mọ́. Ó tún kọjú ìjà sí èyíkéyìí àìsàn tí ò jẹ́ kọ́lẹ̀ ayọ̀ sọ nínú. Bó o bá ń sanra àsanjù tàbó o fẹ́ yọ ṣúgà kúrò lágọ̀ọ́ ara rẹ̀, ọ̀pá àbò ní kó gbẹ́lura. Ó dára níbi fàájì. Níbi gbogbo tẹ́ ẹ bá wà lẹ́tì lè béèrè fún. Àjọ NAFDAC jọ ló ń tẹ̀ gbà. Ọ̀pá àbò herbal mixture, Adégbèrú Àkànjí Trado Medical Company ló ń ṣe. Ó sì ti wà níwọ̀n 500 ml, 200 ml àti 100 ml. Ó ń bẹ ní gbogbo iléeṣẹ́ Isoba ní Adégbèrú Compound, Alfredaus area, Ọ̀gbọ̀rọ̀ Road, Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wà ní Alhaji Mustapha Àjàpẹ́ Aláran Memorial Shopping Complex, ládojúkọ Campus Lodge, Agbọ̀ọba nílùú Ìlọrin. Oríta mẹ́rin ní òpópónà Secretariat nílùú Ọ̀fà, ilé bàbá wa olóyè Basọ̀run ìlú Ọ̀fà lẹ́ẹ̀tì rí wọn. Àti ládojúkọ Old Garage, Ajégúnlẹ̀, Ọ̀jẹ́ Owódé Road nílùú Ṣakí ìpínlẹ̀ Ọ̀yọ́. Adab Global Network ló ń pin tó ń tà. Ẹ máa pè 08068785298 tàbí 08155955395. Ọ̀pá àbò herbal mixture iṣẹ́ ju.
Ẹ káàbọ̀ padà. Bó ṣe jẹ́lẹ̀ ti gbọ́, bó ṣe jẹ́lẹ̀ ti gbọ́ òun. Iléeṣẹ́ Dr. Asobat, oríṣiríṣi àìsàn náà wò níbẹ̀. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ aláwùrábí, kò sí àìsàn tẹ́ máa gbé débẹ̀ tẹ́ gbé padà kúrò. Olódùmarè gbọ́ wọn ṣiṣẹ́ púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi ìwé Olódùmarè tí à ń kà lọ. Ìjà lè rẹ́ni tí ó rẹwà létí ibi tá a bá dé. Ibi tó ti sọ pé tóun bá padà ti igbó Olódùmarè dé tayọ̀tayọ̀, ibẹ̀ la bá dé. Ẹ máa bá wa ká lọ. Orúkọ mi yóò pẹ́ láyé gidigidi. Ẹ̀yin ènìyàn mi gbogbo, ẹ má ṣe pa èrò kékeré fún ara yín láéláé. Ẹ máa lépa nǹkan tí ó tóbi. Ẹni tí ó ń lépa nǹkan ńlá tí kò lè bá nǹkan ńlá, olúwa rẹ̀ yóò bá nǹkan tí ó súnmọ́ nǹkan ńlá. Ṣùgbọ́n ẹni tí ó ń lépa nǹkan kékeré kò ní lè dúró ní àwùjọ àwọn alágbára. Ẹni tí ó gbàdúrà dáńdógó 10, bí olúwa rẹ̀ kò ní dáńdógó 10, yóò ní dáńdógó 8. Ẹni tí ó ń gbàdúrà ṣòkòtò 6, bí olúwa rẹ̀ kò ní ṣòkòtò 6, yóò ní ṣòkòtò 5. Ṣùgbọ́n ẹni tí ó sọ̀rọ̀ ṣòkòtò kan, ṣùgbọ́n ẹni tí ó tọrọ ṣòkòtò kan lọ́wọ́ Olódùmarè, bí eléyìí ní bá ní méjì, ó yẹ kí ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Lọ́tìtọ́ ni mo rí i pé gbogbo yín ni ẹ fajúro. Bẹ́ẹ̀ ni ọkàn mi le koko bí òkúta dídán inú omi. Ìlọsíwájú jìnnà sí oníyèméjì. N kò ní ṣeyèméjì bí mo ti ń lọ. Lágbára Ọlọ́run ọba tí ó dá mi, wọ́n padà dé ilé dandan. Oníyèméjì ronú ikú sí ara rẹ̀ lówùúrọ̀, òun sì kú lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni òun ìbá gbé ọjọ́ 3 nínú ayé sí i. Ọkàn ẹni ni àlùfáà ẹni. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ tún ẹ̀yìn mi ṣe. Ọkùnrin lọ. Ẹ bá mi kéde fún gbogbo àwọn ènìyàn pé alágbára lọ bí alágbára síbi tí àwọn alágbára ń lọ.
Ènìyàn pàtàkì ń lọ bí ènìyàn pàtàkì síbi tí àwọn ènìyàn pàtàkì ń rè. Kí tọmọdé tàgbà bọ̀rọ̀kìnní má ṣe wípé èrò igbó Olódùmarè kò ní padà bọ̀ mọ́. Kí gbogbo àwọn ọmọlúàbí inú ayé sì máa ṣe ìrètí egun lẹ́ngi. Bẹ́ẹ̀ ni olówó ayé sọ tí ó fi orí lé igbó Olódùmarè. Ojú rẹ̀ sì ti yí padà, ó pọ́n kankan. Ibi tó ti tilẹ̀ ti ń kánjú díẹ̀ lókùn kígbó kí ó gbàgbé egbòogi pàtàkì kan báyìí tí ń bẹ nínú àdó. Bẹ́ẹ̀ ni bí kò bá mú eléyìí nì lọ́wọ́, àti mọ̀ ọ̀nà igbó náà yóò jẹ́ ìṣòro fún un. Ìyẹ́ agbe, ìyẹ́ àlùkò, ìyẹ́ odídẹrẹ́, ìyẹ́ àkàlà àti ìkódẹ ni wọ́n fi dí àdó náà lẹ́nu. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ gbogbo ń bẹ ní ẹ̀gbẹ́ rẹ̀. Bàbá tí ó bí bàbá mi ni ó ní. Inú ejò èrè kan ni òun náà sì ti rí i. Nítorí kí wọ́n tó bí àwa ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti ń ṣe ọdẹ ní ìran wa. Bàbá ńlá wa tí mo sì ń sọ̀rọ̀ rí ẹ̀ yìí ni ẹnì kínní tí ó kọ́ sí ọdẹ lọ inú igbó irúnmọlẹ̀ jákèjádò ìlú wa. Ìgbà náà ni ó sì ti pa èrè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, tí ó bá bàmí àdó náà nínú rẹ̀. Bí ènìyàn bá ti pé ògèdè sí àdó yìí, tí olúwa rẹ̀ sì dárúkọ ibi tí òun lọ, wẹ́rẹ́ ni atẹ́gùn yóò fẹ́ àwọn ìyẹ́ wọn nì, wọ́n sì dojúkọ ọ̀nà ibẹ̀ gan-an. Wò mí, ọ̀rẹ́ mi, bí kò ṣe pé mo gbàgbé àwọn ọ̀fọ̀ náà ni, èmi ń bá kọ́ ọ, nítorí kò ju gbólóhùn 25 péré lọ. Bí n bá tilẹ̀ kọ́ ọ tán, èmi ń bá wá àdó náà fún ọ. Bí n bá tilẹ̀ kọ́ ọ tán, èmi ń bá wá àdó náà fún ọ. Ó wù ní ká jẹrẹ kó pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Ẹ níbí làwọn náà ṣẹ́dúwà déédéé ti bí fún tọ́tọ̀ tòní. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa fi ìfẹ́ jẹ́ náà, ẹ ṣe ẹ̀kọ́ àìbínú. Ìjẹ́ títí ìgbà mìíràn tá tún máa pàdé, ilé òní lè yín, ọ̀nà òní nà yín, ìta gbangba kò ní kó ẹ̀ ní kòkòrò láabi tọ́fọ̀tọ̀ àrùn yóò máa gbẹ́nu gbẹ́wò ìtòwò tọmọ yóò yàlẹ́ wa bá gbogbo wa. Èmi lọ́mọ àwọn tẹ́dẹ̀ǹkẹ́, ọmọ tẹ́dẹ̀ǹkẹ́ àbẹ̀jọyè, ọmọ olùkọ́ ajagun, ọmọ olùkọ́ńdó, ọmọ èrè níjọ́mù, ọmọ olùtókù, ọmọ olùjọ́jẹ, ọmọ ajagun gbọ́nà ìjògùn, ọmọ oríire tí sunkún àti ǹjẹ́ títí dábẹ́jọ́ tá tún máa pàdé àdúgbò bọ́rọ̀ síra wa. Báyìí gàrí o.